Ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi. A sì kú etígbọ̀ ti oríṣiríṣi tá à ń gbọ́ nípa àwọn tàún. Àwọn èèyàn kan ń pè mí, wọ́n hide nọ́mbà pè mí. Bẹ́ẹ̀ bá hide nọ́mbà jù bẹ́ẹ̀ lọ, ní tí ó gbé jáde, ó gbé jáde ní ọ́fíìsì àwọn kìnní tẹ́ bá lò, láì tẹ́ bá lò. Èmi ò ní ìdí ìbò tí nǹkan tí mo fẹ́ fi yí ṣe. Ẹ má wulẹ̀ hide nọ́mbà mọ́. Gbogbo ní tẹ́ bá fẹ́ sọ, ẹ máa sọ. Ẹ lẹ́yìn múra àjà, ẹ ó pa àbúrò dádì yín, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Á wo ẹni tó wà lórí òtítọ́ náà àméjì, á wo ẹni tọ́lọ́run ó fún sí. Nígbà bá pàdé lẹ́sẹ̀ ògbèjì, á wo ẹni tọ́lọ́run ó fún sí. Ẹ̀yin èèyàn mi, mo kí yín lé lóko lẹ́yìn odi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní mo lè sọ̀rọ̀ kí náà ń porúkọ ẹ̀, Rasidi Olúwo. Mo ti ẹ̀ mo Rasidi kíní kan, mo ní màá máa pè látàná lọ, torí pé Olúwo, tá a bá ń sọ̀rọ̀ Olúwo, ipò tó tóbi nílẹ̀ Yorùbá ni tá a bá ń sọ̀rọ̀ Olúwo. Ṣùgbọ́n ńgbà míì wọ́n á máa gbọ́mọ ẹrú sórí ọba, torí tá a bá fi iná bọ, tá a bá fi iná jọba ń pápá, yóò bá pápá jẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ń dòbá joyè, yóò sì wà hù. Bá a bá wá mú àṣà tá a fi jọba láàrin àwọn òkòkò, yóò gbé ní lóròmọdìẹ lọ. Ẹni tó bá gbé adé ọba fẹ́ rú, ó fẹ́ payé run ni. Èèyàn tó bá mọ́ ọmọlúwàbí joyè lọ máa tò. Olúwo tó ti rán ẹlòmíì wá, èèyàn méjì ló ti ẹ̀rọ wá. Ìkan ò dúró gbèsè, ó sì lọ. Ṣùgbọ́n èkejì náà, mi mọ irú àwọn èèyàn tó bóyá. Anyway, gbogbo àwọn èèyàn tó ní láárí tó gidi náà ni wọ́n wà lẹ́yìn tiwa, ni wọ́n ń support ní táwa ń sọ. So kò lè èrò pé ó lè rí ẹni tó ní làákàyè tó ní làákàyè àti gbọ́rọ̀ kalẹ̀. Bó ṣe wù mí kí n farabalẹ̀ interview àwọn tó ń wá tó, èmi ò sá fún kẹ́nìkan wá on behalf of Rasidi ọba jẹgúdújẹrá. Ẹ jẹ́ máa pè ní Rasidi ọba jẹgúdújẹrá, torí stool Olúwo, stool àwọn bàbá wa ni nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí olórí burúkú kankan tó lè bàjẹ́. Stool yẹn máa wà ńbẹ̀, kálukú ó lọ, sọ́jà come, sọ́jà go, báràkì orí mi náà ni. So ètò kọ́kọ́ rán wá sí mi, ẹ jẹ́ n kọ́kọ́ tiẹ̀, ẹ jẹ́ n bọ́ wa ní nǹkan tó sọ gbọ́. Èyí tí a kọ́kọ́ rán wá gangan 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 gangan, ìyẹn ò lè dúró much.
Bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ ń sọ nípa Olúwo, ẹ ti ń gbọ́ ẹgbẹ́ ọ̀pọ̀n ìwé ìṣèlú yín. Olúwo mo gbó, Olúwo ti gbá sí ìlú bàbá tí yín tẹ́tí bá tẹ́tí tẹ́tí sọ̀rọ̀ dáadáa lórí tẹ́tí. Ẹ lọ sọ́ra kẹ́ kojú mọ́ tíátà yín, ẹ ti gbọ́.
Ṣe rí bí ìyẹn ṣe sọ tí ó sọ mi tán ló súré kọ́ ti fóònù. Mo wò wípé irú àwọn èèyàn rádaràdà wo ni ń wá látọ̀dọ̀ Olúwo yìí? Ṣé Olúwo rẹ̀ nìkan kan tó tiẹ̀ gidi tá a tiẹ̀ lè engage láti jọ sọ̀rọ̀ ni? Kò pẹ́ kó jìnnà ni búrọ́dà yẹn bá dé, ẹ̀gbọ́n yẹn tẹnu tí wọ́n nígbàgbọ́ pé ẹnu ẹ̀ mú ṣéṣeṣeṣe lòun náà bá dé. Ó ní ẹ̀gbọ́n nǹkan tí òun náà bá wa sọ.
Ọ̀dọ́ sà.
Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ káàbọ̀ sà.
Ṣé wàá ókè o?
Wà wà.
Ẹ̀jẹ̀ tá ni mò ń bá sọ̀rọ̀?
Ẹgbẹ́ èmi ni Adélékè tàbí.
Ok.
Ṣé bàbá tó kó tí yẹn?
Bẹ́ẹ̀.
Ok. Inú mi pẹ̀lú àti wà pẹ̀lú lọ́sàn-án. Nítorí pé àwọn one of your follower ní YouTube now.
Thank you. Okay.
Ṣé rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ẹnìkan ẹ sọ lórí ọ̀rọ̀ ọkọ̀ Olúwo? I can tell you that I'm in compliance with what the man said.
Òyìnbó ìpọ̀.
Ṣé rí mo wà mo kọ̀ sá mo kọ̀ mo corroborate tó sọ. Ṣé ẹ ní I corroborate it.
In the sense that I am a native of Iwo. And then what that man said, Chief 1979 ló sọ̀rọ̀ yẹn. Sọ̀rọ̀ ìwé àwọn ètò. Tó bá yẹ pé ẹ̀ ṣe rẹ́ complete investigation yẹn, ẹ lọ pèrè nílùú wo ní kò ṣẹlẹ̀ tí 1979. Ẹ tó wá lọ nígbà tí ọba Kábíyèsí tó fi barrister Adédèjì gbọ́ oṣù. Ẹ lọ bèrè kí ló ṣẹlẹ̀ níjọ́ náà, àbẹ́ kí ni wọ́n sọ̀rọ̀ gọ́ọ̀fọ̀ lọ́lá sí tí bàbá òkúlò ṣe níbi pẹ̀lú ìyẹn bẹ́ẹ̀.
Ẹ̀yin lè sọ kí side yín tó bá kọ́ wá gbọ́dọ̀ mi.
Ṣá.
Mo ní ẹ̀yin ẹ kọ́kọ́ sọ kí side yín.
No.
No, ẹ ṣe bí ẹ bẹ́ẹ̀ fẹ́ correct. Ẹ farabalẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Ẹ farabalẹ̀. Ṣe ẹ̀rí èyí tí máa ń sún èmi lórí ọ̀rọ̀ àwọn èèyàn rí. Ẹ̀yin ẹ máa gbọ́, ẹnì kan ò rí bẹ́ẹ̀. Then ẹ̀yin ẹ sọ bó ṣe rí, ẹ wá ní òkè ẹ lè béèrè rẹ lòmíì o, máa wá béèrè rẹ lòmíì tí wọ́n á rí pé òkè níta ẹ sọ yẹn lẹ́lòmíì yẹn náà sọ, máa gbà pé tiyín ló correct yẹn. Bọ̀ ẹ̀yin ò sọ kankan, ẹ̀rẹ̀ lẹ́yìn tẹ́lẹ̀ kan sọ ò rí bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ṣé ẹ mọ̀ pé you have opportunity to talk to the here.
So
You have opportunity to talk to the here. Ṣé ẹ jẹ́ bá mi? And then people ready to listen to you. Ṣé ẹ gbọ́n bá mi? When you come up, tó bá sọ bẹ́ẹ̀, nítorí àwa ò ní ìdí ìjọba tá a fẹ́ ṣe, tá a fẹ́ sọ. Nítorí pé ìgbà tó náà ò ní parọ́, tọ́lá ò sì ní kú. Ẹlẹ́sẹ̀ kankan ò sì ní ṣe láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ṣe. Ṣé ẹ jẹ́ bá mi ṣe? Ṣé ẹ gbọ́n bá mi ṣe? Nínú arákùnrin kẹta ẹ, Ọlọ́run ọba ni. Ṣé ẹ gbọ́n mi? Ọlọ́run ọba ò ní kú. Kò sì ní change. Kò sì ní sọ pé kọ́lẹ́sẹ̀ kan wọ́n di ẹ̀ṣẹ̀ rẹ̀. Ṣé ẹ gbọ́ mi? A ò ní nǹkan kan tá a fẹ́ sọ. Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi?
Àṣọ ń gbọ́ mi, mélòó lẹ́sọ̀?
You are an investigation. Investigator.
Wọ́n fi ń ronú sọ̀rọ̀ ni o.
You must come up with your finding. Your finding will be in tó máa dictate nǹkan investigate. Ṣé ẹ jẹ́ mi báyìí nìyí? Kò ń ṣe pé ẹ̀ wípé èmi ò ògbé wo, ṣẹ̀gbọ́n mi, mi ò mọ olúwo mi o, ṣẹ̀gbọ́n mi, ṣẹ̀gbọ́n mi, mi ò dá mọ̀, mi ò dá mọ̀. Tí n bá pàdé ẹ̀ lọ́dọ̀ gan, I can tell people mi ò dá mọ̀, ṣẹ̀gbọ́n mi. But ṣẹ̀gbọ́n mi, nítorí pé èmi gbé ìwò, mo gbé ìwò dàgbà kó tó di pé mo kúrò nínú ìwò. And then I'm fortunate to be tó jẹ́ pé 9 to 2020 I have a case níwò because wọ́n wà ara ìwò níwò. But ọ̀kan nínú ọba nínú àwọn olóyè rẹ̀, ó wá lọ jókòó lójú ilẹ̀ kan. Abẹ́ ọ̀pọ̀ kan náà olóyè yẹn is able to be my family in my father's mother's side. Ṣé ẹ gbọ́ mi? So kí ló máa ṣẹlẹ̀ ní pé ẹ̀jú pé àwọn àbúrò mi tó wà nílé ní pé tí máa lọ bá kúrò pé ọ̀rọ̀ yẹn bàjẹ́ o, pé kò ní ṣáàjú wa, kò ní ṣe tẹ́tọ̀. But I come back it, we now went to the police station. When we got to the police station, àwọn tó kalẹ̀ fún mọ́mí wa àní àwa sí police station. So ìgbà tí wọ́n wá ní pé káàdì tó ọ̀sẹ̀ sí police station pé ọba ti tó àwọn ní ọjọ́ pé káwọn wá sáàfin. So ìgbà táwọn lọ sáàfin, wọ́n ní káwọn máa bọ̀, wọ́n pé kọ́ jẹ́ káwọn àwọn táwọn kalẹ̀ fún ọmọ wa ká bọ́ sílẹ̀. Ìgbà táwọn lọ sáàfin, tí wọ́n bá sọ ọba ní pé ẹbí pé olóyè Èkó gbọ́dọ̀ tó ilẹ̀ yẹn lọ́wọ́. Ìjọ kí pápá bá tó lè tó ilẹ̀ yẹn, wọ́n gba ẹ̀mẹ̀kan yẹn lọ́wọ́ rẹ̀. Kí wọ́n fẹ́ kó ṣe?
Ó ṣe tó sọ̀rọ̀ oúnjẹ yẹn.
Ṣe ìgbọ̀n fún òkú ṣe tó gbèrú sí.
Èyí tó ti ṣe fún ẹ̀yìn ń jọ yẹn, máa sọ yín lọ. Ẹ máa sọ yín lọ.
Ṣe
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Ìgbà tó lọ sí Mẹ́kà, wọ́n ṣe orílẹ̀, ta ló ní Olúwo? Ṣe bọ́lá ni? Ta ló ṣe orílẹ̀ fún? Ṣe bọ́lá ni? Ṣe ẹ̀gbọ́n mi báyìí nìyí? Báwo ni iṣẹ́ rí? Let us know how to move Yorùbá race forward. Òyìnbó ti gba tó pọ̀ jù lọ́wọ́ wa. I look for what òyìnbó take from us.
He's a storyteller.
How we considering ourselves?
Go to the all the book of nature. Go to the all the book of nature. Kò sí good of nature kẹ̀kẹ́ tó support the gossiping. Kẹ̀kẹ́ wà ní our own tradition gẹ́gẹ́ kò support the gossiping.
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 Ọba bá fẹ́ra wọn, ọmọ ọba ni wọ́n, àwọn oṣù ọmọ ọba.
Ok, ọba Olúwo òkè ló gossip yẹn.
Olúwo. Olúwo àtẹ, Olúwo àtẹ kan fẹ́ra wọn. Ọmọ ọba ni wọ́n, ọmọ bàbá kan náà jọ ni wọ́n.
Ṣé ẹni fẹ́ Ẹ wo, ẹ ṣé ẹni mo ń drive lọ ni mo park láti bá yín sọ̀rọ̀.
Àwọn àròsọ.
Ẹ amájọ káfà náà, ẹ ti sọ, ẹ ti make point tẹ̀sẹ̀ make, ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé ọ̀rọ̀ Olúwo sí orílẹ̀ nìkan lẹ rí sọ nínú gbogbo tí mo sọ. Ìyẹn ló fi yà mí lẹ́nu jù fẹ́ tó fi ta fẹ́ tó fi ẹ farabalẹ̀.
Ọ̀rọ̀ náà sì
Ṣé mọ̀ pé orí Olúwo sí orílẹ̀ òun nìkan ni ọ̀rọ̀ tẹ́ ẹ rí sọ nínú gbogbo tí mo sọ. Ìyẹn ni ọ̀rọ̀ tí fi yà mí lẹ́nu. Ẹ farabalẹ̀, ẹ fara ah sẹ́yìn ò gbọ́ nǹkan tẹ́ ẹ gbọ́n tẹ́ ẹ sọ̀rọ̀ ní lórí tó wọ́n fẹ́ pé wọ́n sọ fún yín, tó wọ́n fẹ́ pé wọ́n sọ fún yín ní ẹ̀yin òwò fídíò yẹn ni.
Mo sọ pé àwùjọ follower.
Nígbà tí kó wa àmúlẹ̀ fídíò àbí sọ wo fídíò àbò wo fídíò?
Sẹ́yìn òwò fídíò yẹn ni.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwíyá àwátá wà Nàìjíríà.
Brother mi, question lájọ ń bira wa, ẹ mọ̀jà máa fọ̀rọ̀ ikú àníṣẹ́yìn wo fídíò.
Ẹ dákun, èló kòkó ara ọmọ le. Mo kàn fẹ́ kẹ́ ẹ study ẹ ni. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ó ti sọ more than 200 times. Tí èèyàn bá sọ "ṣé ń gbọ́ mi, ṣé ń gbọ́ mi", èèyàn máa ń fi ń ronú sọ̀rọ̀ ni. Bóyá etí Olúwo ràn kò rántí mọ́, wọ́n wá fi "ṣé ń gbọ́ mi" yẹn ẹ pè padà. So ẹ ẹ ó jẹ́ ká mọ̀ wípé àtolúwo àti àtolúwo òkè àtolúwo gbogbo ẹ̀, ọmọ ọba ni wọ́n. Ìdílé tí ilẹ̀ tí ń sọmọ ọba Adéwálé Abdulrasaq lórúkọ tèmi. So bí wọ́n ọba lẹ́nu àti dá sọ̀rọ̀ ọmọ ọba, àwa lẹ́nu torí ara ọmọ ọba làwa. Bàbá tiẹ̀, family tiẹ̀ tó wà níwò, bóyá bàbá ẹ̀ tàbí màmá ẹ̀, ó ra ilẹ̀. Àwọn tó dẹ̀ ra ilẹ̀ lọ́wọ́ rẹ̀, oní olóyè Olúwo ni. Ó ní nígbà tí wọ́n wá ń fa ìjà yẹn fẹ́ fàdọ́dọ̀ Olúwo, ó ní ẹni yẹn náà jẹ́ family ẹni tó fẹ́ gbalẹ̀ mọ́ bàbá màmá ẹ̀ lọ́wọ́ náà jẹ́ family bàbá ẹ̀, family àwọn bàbá ẹ̀. So ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń lura yín ní jìbìtì. Now, ó wá ní Olúwo sọ wípé ó pe olóyè yẹn pé kò gbọdọ̀ débi ilẹ̀ yẹn mọ́. Kí wá kí ló special bẹ́ẹ̀ yẹn nígbà tó jẹ́ pé ẹ̀yin lẹni ilẹ̀, ẹ̀yẹ̀ ti ra ilẹ̀, tẹ́nìkan dẹ̀ fẹ́ síìsì ẹ̀? So ìbáàjẹ́ olówó ni, ìbáàjẹ́ tálíkà ni, ìbáàjẹ́ lóye ni, kò tí ṣé ó ní mìnì sí tá a sọ yìí? Ẹ ti ra ń tẹ ẹ ti ìyá ẹ ti ra ń tó fẹ́ rà, ẹnìkan dúró fẹ́ gbà mẹ́ lọ. Olúwo ní kó mọ́ débi ilẹ̀ yẹn mọ́. Ẹ dákun, kí ló special? Ẹ máa jẹ́ kó o sọ̀rọ̀ ẹ délẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ kan bábùrú ẹni ló ti kọ́kọ́ sá lọ tí ò ní nǹkan kan sọ yẹn. Máa jẹ́ kí ìwọ náà sọ tiẹ̀ délẹ̀.
Yẹn abẹ́ ẹ̀ wò ó.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kò sọ̀rọ̀ pé ṣé mi ò wò ó, ọkọ ló má tà. Ṣé ẹ̀gbọ́n mi?
Ṣé ẹ wo fíìmù lásán o?
We are developing country. Ṣé ẹ̀gbọ́n, developing country ni wa. We are never make a single step to develop. Ṣé ẹ̀gbọ́n mi? Bẹ́ẹ̀ ọtí
Ẹ tó kú máa bẹ̀rẹ̀ bàkọ́rọ̀ yẹn lè yé wa dáadáa.
Tó bá ń ha yín lójú.
Ẹ tó kú máa bẹ̀rẹ̀ bàkọ́rọ̀ yẹn lè yé wa dáadáa.
Kò ń sọ̀rọ̀ pé kí n máa sọ tó ìbá tó bá yé jẹ́ sọ pé kí n tó sọ. Ṣé ẹ̀gbọ́n mi bá mi?
Ọyọ mi.
Ṣé ẹ̀gbọ́n mi?
Mo ti ń gbọ́.
Kí ni step that take to move forward? Ṣé ẹ̀gbọ́n mi?
Fọ́ọ̀tà take.
Ẹ ń dodge question tí mo béèrè lọ́wọ́ yìí. Ẹ ti dá àti fọ́jà ẹ̀.
Á ti kúrò lórí ẹ̀.
Mo ní ṣé ẹ wo fídíò yẹn, wọ́n kàn rọ́ ìtẹ̀yẹ fún yín ni. Tẹ́ ẹ bá wò ó, kí ló ṣe jẹ́ wípé ọ̀rọ̀ Olúwo sí orílẹ̀ nìkan ilẹ̀ rí sọ́nù gbogbo tí mo sọ?
Ẹni tó kámẹ́rà, kò sí ẹni tó kámẹ́rà rẹ̀. Ṣé wọ́n tí ẹ̀ ló wà ní àbẹ́yẹ ló wà bẹ́ẹ̀ wà?
Ẹ dákun, mo rò pé ń gbọ́n tó ń sọ yẹn. Kí ni position ẹni tó kámẹ́rà rẹ̀? Ṣé ẹ mọ̀ tí wọ́n bá sọ pé èèyàn ọ̀dẹ̀ òpònú number one lẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí? Ẹ má ẹ gbọ́ bí tó ti gbé mi lọ yẹn o. Mo ní nínú ohun tí mo sọ ń bẹ̀sẹ̀ yọkan yẹn lẹ gbọ́. Ọ wá ní ẹ position wo lẹni tó ń kámẹ́rà ẹ̀ wà? Ẹ dákun, Kí ni méjèèjì ṣe relevant mọ́ra wọn? Ibi tẹ́ ti mọ̀ pé téèyàn bá ń sọ̀rọ̀ bí ọlọ́pọlọ, bí ọlọ́gbọ́n, àmọ̀pọ̀ ọlọ́gbọ́n lélẹ́yìí. Béèyàn bá ń sọ̀rọ̀ bí amọ̀kùn mẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí Rasidi, kí mo tiẹ̀ pé Rasidi, gẹ́gẹ́ bí Rasidi, torí mi ìfẹ́ máa dárúkọ Olúwo. Olúwo yẹn ò lè ba stool yẹn jẹ́, á fún ọ lórúkọ tó ọmọ jẹ́ ni Rasidi Elétekéte. Ìyẹn better, Rasidi Elétekéte níwò. So nǹkan tí mò ń sọ yẹn, nǹkan ló ń dáhùn yẹn. Ó fẹ́ try láti sọ fún mi wípé ẹ gbọ́ o, ó fẹ́ tó fẹ́ try láti sọ fún mi ní wípé ẹni tó ń ya Olúwo ńgbà tó ń mu igbó, níbo ló dúró sí? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Kẹ wá sọ relevance ẹ̀ pẹ̀lú tá à ń sọ yìí.
Kí lẹ̀ ń béèrè? Ṣé ń tẹ̀ ń béèrè jọmọ́ tẹ̀ ń sọ ni?
Kí ló tí ẹ̀yin náà ń sọ?
Ẹnu sí orí sílẹ̀, ẹni ó sí orílẹ̀ fọ́lọ́ ni. Mo wá ní ṣé ó sí orílẹ̀ nìkan ni mo sọ̀rọ̀ nípa ẹ̀ ni?
Ẹni tó tún kò wá sí ẹ̀kọ́ wà. Ṣẹ̀jẹ̀ mi. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, if you don't know, you ask. Because we in Nigeria, tell of which man, you say to her, and then Quran and Bible said that house is like this.
Brọ́dà mi, brọ́dà mi, brọ́dà mi, ẹ má fa ọ̀rọ̀ ikú. Mo ní ṣé ọ̀rọ̀ Olúwo sí orílẹ̀ nìkan lẹ gbọ́ nínú fídíò yẹn tí mo sọ?
Ló sẹ̀ sọ pé ó mu gbó.
Kí ló dé sọ̀rọ̀ lórí yẹn?
Kí ni kò sí ẹni tó sọ fọwọ́ igbó?
Tẹ́ẹ̀rí ẹ̀ lójú Olúwo nù fídíò tó wà.
Because you are not, you are kò sọ sí kẹ̀kẹ́ pé ó lè.
Ẹgbẹ́ òyìnbó.
In Africa, we are too biased of knowledge.
You are too biased of knowledge.
We are too biased of knowledge.
Of knowledge àbí money?
Àní ẹ máa sọ Yorùbá, àní ẹ máa sọ Yorùbá.
Àbí kí ló sọ?
Èmi tẹ́mi fowó kọ́ mi, èmi fowó kọ́ mi.
Ẹ lọ kọ correct iṣẹ́ ìsọ correct yẹn.
Àbí
Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ sọ yóò correct ni mo sọ.
Kò correspond pẹ̀lú tá à ń sọ.
Èyí tí mo bí yín gẹ́gẹ́ ẹ̀ tí ì sọ, èyí tí mo bí yín gẹ́gẹ́ ẹ̀ tí ì sọ.
Àti ìbéèrè ọ̀rọ̀.
Ọ̀rọ̀ igbó lẹ́sọ̀ kejì ń sìn. Mo wá ní kí ló dé sọ̀rọ̀ sí yẹn. Ẹ wá ní ṣé ẹ fẹ́ sọ fún mi pé òun kọ́ ní wégbó? Àbẹ́ẹ̀rí fídíò yẹn nínú ẹ̀.
Ẹgbẹ́ onífẹ́ kí ni position ẹni tó ń sọ ọwọ́
Kí ló pẹ̀lú position ẹni tó mú nǹkan lọ́gbà rí ni?
Ó ní kí ni position tó fídíò?
Owó position ẹni tó.
Ara yín, ẹlọ jókòó ara yín, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ tó lù ṣe ni o, ẹ̀yin ni Ọlọ́run
Pẹ̀lú òkú bàbá mi, tó bá jẹ́ èmi mò ń túlù ṣe, ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Tó bá jẹ́ pé èmi mò ń túlù ṣe, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ó jẹ̀ jẹ́ kó máa dáa fún mi, wọ́n ó jẹ́ kí n máa rí ná, wọ́n ó jẹ́ kí n máa rí lò. Tó bá jẹ́ pé ẹ̀yin ni àwọn alálẹ̀ Yorùbá, wọ́n ó jẹ́ kó dáa fún mi, wọ́n ó jẹ́ kẹ́ máa rí náà, wọ́n ó jẹ́ kẹ́ máa rí lò. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi mò ń bà á jẹ́, wọ́n ó di gbogbo ọ̀nà ayé ìmọ̀ mi. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń bà á jẹ́ pẹ̀lú tẹ̀ ń sọ yẹn, gbogbo ọ̀nà ayé ìlà àwọn alálẹ̀ yìí wọ́n ó dì mọ́ yín. Ẹja fi yòókù rẹ̀, ẹja fi rẹ̀ bẹ́ẹ̀.
Ìpínlẹ̀ máa ṣe, ìpínlẹ̀ máa ṣe, nítorí pé gbogbo tẹ ní lẹ fi ń ṣépè ṣẹ́gbẹ́ báyìí.
Òpònú ni ọ̀jẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ẹ rí i pé àwọn nǹkan kan wà tí èmi mò ń investigate gan lórí ọ̀rọ̀, mò ń ṣe investigation gan lórí ọ̀rọ̀ Rasidi Elétekéte o. Mò ń ṣe investigation gan lórí ọ̀rọ̀ Rasidi Elétekéte. Ẹ rí i pé nígbà tí eléyìí náà máa sọ̀rọ̀ ńsìn, ó ní kí n lọ béèrè lọ́wọ́ àwọn aráàwó kí ni bàbá Ògúndòkun ṣe. Bàbá Ògúndòkun tó dárúkọ yẹn gangan gan yóò wá jẹ́ kó o fi orí jóná, tàbí kí n tiẹ̀ sọ pé ìwọ kọ́ ló forí jóná, ó jẹ́ kó lúwo forí jóná, torí àwọn tí wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ níjọ́ náà lọ́n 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 lọ́n. Mo ti padà investigate, mo ti padà bí wọ́n lè rọ̀, mo ti padà fọ̀rọ̀ tó wọn lẹ́nu wò, mo try láti bá wọn sọ̀rọ̀. Nǹkan tí wọ́n sọ, gbogbo yín náà lẹ́ẹ̀gbọ́. Ẹ fara yín balẹ̀, ẹ fara yín balẹ̀, fara yín balẹ̀. Ẹ mo fẹ́ kẹ́ ẹ lísìn sí ẹni tó pè mí, kẹ́ ẹ dẹ̀gbọ́n tá a sọ débi ọ̀rọ̀ bàbá Ògúndòkun.
Hello? Hello?
Hello. Hello.
No, sir.
Hello.
Oh, please give me your address in Ibadan so that I want to come and see you one on one concerning Oluwo matter. It's a useless idiot.
When do you want to come?
I want to be in Ibadan on Tuesday, and I want to travel back to USA on Friday. So if you can give me Wednesday or Thursday, I will come and see you.
Wednesday and Thursday, I will be in the film location.
Where? Where is that place?
Inside one group along this side, on your side, sir.
Oh, I won't be able to come that way. I'm speaking from Iwo now. I'm a native of Iwo, but I want to go back to USA on. I'm a citizen of USA. I want to go back to USA on Friday. So, but I've been listening to you. I just want to give you one important information about what I heard about 1979 concerning Bola Ige that could have been Lawyer Atada. That one, I happen to have a new information about it. It's not correct. Lawyer Atada could have been the assistant to Bola Ige. Lawyer Atada destroyed himself. It is very important to let you know, since I've been listening to people, nobody has ever mentioned it because I was physically in the show why Lawyer Atada did not become Bola Ige's assistant, that is vice, I mean, deputy governor. And I happen to know that very, very well. Not Ogundokun is not involved in it at all.
Somebody said it was Ogundokun that
No. It's a wrong. I'm telling you, I was a court official. I had the Matter when I was a court official.
Court official.
I'm a retired court official and I'm now a U.S. citizen. And I want to go back to USA on Friday, but I will be in Ibadan on Tuesday. What I will do is to give you another call and tell you my story.
Okay, then another thing, I am going to Osogbo tomorrow. I will be in Osogbo tomorrow.
What time will you be at Osogbo?
I should be at Osogbo latest tomorrow by 11 at Osogbo.
Oh, I don't know whether you have that. If you want me to tell you very little I know about it, which is the law. Can I go on?
Yes, you can.
Thank you very much. Please, as you have rightly said, this one is dangerous. I want you to keep me my secret secret. When I was a court official at Ibadan High Court, there was a case decided by our beloved gentleman, Justice Sijuwade there, as he then was. Lawyer Atada has some people working badly for him. They stole a Volvo car and sold the car to Lawyer Atada for 500 naira at that time. Now, they call that vehicle a scrap. But when it was caught, he made a statement to the police, which police investigated. He said the car was given to was he bought the car from somebody living at Abidjan who happens to be a butcher from Iwo at Abidjan at that time.
Ẹ̀yin èèyàn, ṣe ẹ gbọ́rọ̀, mo fẹ́ kẹ́ ẹ fetí sílẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́rọ̀ yẹn. Bàbá yẹn, bàbá Àtàndá, òun fúnra ara rẹ̀ fẹnu ara rẹ̀ sọ wípé òun rà lọ́wọ́ butcherman kan tọ́jọ́ máa wò ó tó ń gbé Abidjan. Ṣe rí pé òun náà tó ti involve ẹnìkan? Irọ́ ni ọ̀rọ̀ yẹn o, ẹ gbọ́ later, but n tí mo tún àlá sọ ni pé bàbá yín Àtàndá tẹ̀ ń pariwo yìí náà tó involve ọmọ Ìwó kan, pé ọmọ Ìwó kan tó jẹ́ butcher ní Abidjan ń lòun ti ra mọ́tò yẹn. Ẹ máa gbọ́, ẹ jẹ́ á máa bá lọ.
Police went to Abidjan to investigate. When they got there, they were able to bring the person before Justice Sijuwade then. And when the man came, the man said, "Look, oh, I have never bought a car called Volvo. I was using an old Peugeot. But later I changed the Peugeot to another Peugeot, the model one at that time." He even said he has never even ridden in a Volvo car, whether from a friend or from any relative. Volvo car, but he has never entered it for a ride. Now, that man came and gave evidence.
Ẹ jẹ́ n clear yẹn. Ìgbà tí wọ́n lọ mú ẹni tí Àtàndá sọ wípé tó pè ní butcher ọmọ Ìwó tó ń gbé Abidjan, tí wọ́n mú dé kóòtù tó ń ro ẹjọ́, ìyẹn wá sọ wípé òun ò tí ì ra mọ́tò Volvo rí, car tó ń rà rí ní Peugeot. Ìgbà tí ìta àkọ́kọ́ gbó, òun tó ra another model tó jáde, pé kódà ọ̀rẹ́ kan, ẹnìkan kan ò tí ì fi mọ́tò Volvo gbé òun rí, òun ò tí ì wọnú mọ́tò Volvo rí. Ṣe mọ̀ pé dáadáa ni Àtàndá ṣe fún ẹ ará Ìwó yẹn bẹ́yẹn pẹ̀lú irọ́ tó pamọ́ yẹn? Ṣe pé dáadáa ni ẹ máa gbọ́dọ̀.
When Justice Sijuwade now delivered the message, he said he was surprised that somebody like Lawyer Atanda, who happens to be a lawyer, can give that type of a statement that he bought it from somebody from Abidjan.
A lawyer,
He sentenced them
He sentenced them
to Ilesha prison.
To Ilesha prison.
And I happened to be at Ilesha then as a principal registrar, the senior registrar, let me see. I even went to the prison to visit him. When Bola Ige came to, before Bola Ige came to be the
The governor.
Before Bola Ige became governor of Oyo State, this gentleman was said to have been sick and was taken to the hospital, West State Hospital. And I went to visit the gentleman there, Lawyer Atanda.
Ìyẹn Àtàndá.
I went to visit him there because somebody I know, just to greet him, to sympathize with him.
Lawyer Àtàndá.
I'm not in a political party. I only have sympathy for a particular party at that time, and that is Bola Ige's party. I want to greet him. When Bola Ige became governor of Oyo State now, he released them.
He released them.
For somebody to say that Ogundokun knew about it, no. Lawyer.
When Bola Ige became governor, he released them. Kì í ṣe appeal ló release wọn o. Ìgbà tí Bọ́lá Ìgè di governor ló fún wọn ní pardon o. Ó pardon wọn, ó pardon àwọn ẹlẹ́wọ̀n yẹn. Ṣé ẹ mọ̀ pé ó ti yàtọ̀ síbẹ̀ yẹn ṣe sọ? Torí bí wèrè bá rojọ́, wèrè kọ́ ni ó dá o. Ẹnì kejì náà tó ní kí n lọ béèrè lọ́wọ́ governor gbà yẹn pé kí ni ó kí ni ẹ kí n lọ béèrè lọ́wọ́ Oyinlọ́lá pé kí ló ṣe. So ọ̀rẹ́ tí sọ tí ọ̀rọ̀ tó ṣe lásìkò Oyinlọ́lá, bàbá Ògúndòkun yẹn ṣáàdùn parọ́ mọ́ lọ́dọ̀ yẹn ṣá, pé ilẹ̀ báyìí wá sọ pé bàbá kẹ́nìkan wá sọ̀rọ̀ ń pa Ògúndòkun, no. Ìyẹn tàkọ́kọ́ yẹn ó ti já, gbogbo yín ti mọ̀ yẹn pé yẹn ti já. Ẹgbẹ́ yòókù délẹ̀, very few.
Yeah, that destroyed himself before Chief.
Àtàndá destroyed himself.
When he had that matter, that was why he dropped him as deputy, not as governor.
That's why they drop him as deputy. As deputy, they drop him.
Is a blatant liar.
Because I personally handled the appeal when the appeal was to go to the Court of Appeal. The appeal never came out until when I became governor. I believe them.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀? Appeal wọn ò tí ì jáde tí Bọ́lá Ìgè fi di governor, ó wá release wọn. Gbogbo ẹ̀yin ẹlẹ́nu bú, ẹlẹ́nu oró, Bọ́lá Ìgè tẹ́ ẹ̀ fẹ́, tẹ́ ẹ̀ ń sọ, tó ń dìtẹ̀ mọ́ yẹn pé kí náà ṣe fún against Bọ́lá Ìgè, Bọ́lá Ìgè ó lẹ gbọ́ pé òun lọ lọ release wọn yẹn o. Ẹ máa ṣe finding yẹn, ẹ má kàn máa sọ̀rọ̀ off head. Ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ́ ń support Rasidi Elétekéte, ó dàbí ẹni pé mo rò pé ẹjọ́ máa ń mu gbaná, ẹjọ́ máa ń mu gbó yẹn ni, ẹjọ́ máa ń mu gbó àti pàyà nǹkan kan tán mú yẹn ni. Otherwise, nǹkan téèyàn ò bá mọ̀, èèyàn ò ní sọ ń pa ẹ̀. Ẹ rí i pé èmi màmá wádìí, mo wádìí nítorí pé bàbá yìí mọ̀ pé mo máa ń wádìí tó dẹ̀ ti gbọ́rọ̀ yẹn. Fúnra ara wọn náà pè mí. Ẹ ṣàgbọ́ bí conversation wa ṣe bẹ̀rẹ̀. Fúnra ara wọn náà pè mí pé àwọn fẹ́ sọ òtítọ́ tó wà lórí ọ̀rọ̀ bàbá Àládòkun tí wọ́n parọ́ mọ́. Ìyẹn ló gbé wa débí o. So ẹ jẹ́ kí màá yẹn parí ọ̀rọ̀ ẹ̀ ká máa lọ.
Oh, don't let anybody deceive. I think Chief Ogundokun did not go that far. They would have told you. But I'm with the fact. I know the fact because I was in charge at that time.
He was in charge at that time.
It's a pity I don't want to enter into people a river, a venom. I don't want to change the show.
Bẹ́ẹ̀ni.
It's my king, quite all right, but I'm disappointed with all I have heard. So I know you off your program.
Ó lóun sọ Àkàndá bẹ́ẹ̀.
That is why I try to call you to tell you this.
Ok, àwọn Olúwo ní sọ.
You one on one before because of the little time I have and some other things I intend to do. That's why I'm talking to you. I will still be calling you from US about it.
Ẹ jẹ́
That is
ohun tá a fẹ́ gbọ́, ohun tí mo fẹ́ fàyọ ń bẹ̀, mo ti fàyọ. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lórí Olúwo, ẹ rí i pé àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀ yẹn jáde, not me. They are only using my TV station to say it out. So bí ẹ̀yin ṣe wá ń sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n tiẹ̀ fún yín léèyàn kan tàbí méjì tó ṣé kí n fún yín láwọn èèyàn tán tiẹ̀ ṣe ń bọ̀. Ẹ má bínú, ẹ má bínú. Yìí wá fún yín ní ọmọbìnrin kan sìn tó mọ Rasidi Elétekéte, tó mọ bí ẹni mọ owó. Ẹlísìn kẹ gbọ́rọ̀ rẹ̀ mo ń bọ̀.
Hello.
Mo ń kọ́ lélẹ̀.
Hello, sir. How are you, sir?
Ohun tó kọ́ lélẹ̀.
Hello.
Mọ̀ ń bọ̀, ẹ má bọ̀, ẹ má.
Hello. Mi ò rí irú ẹ̀rí láyé.
Ẹ káàárọ̀ sir.
Tóbìnrin mo fẹ́ kọ́kọ́ play.
Hello.
Hello.
Ẹjọ́ sí sọ́kò tí mo bá sọ̀rọ̀.
Hello, sir.
Ẹ káàárọ̀.
Wọ́n mi kọ́ sọ̀rọ̀.
Ẹ má.
Ẹ ní ṣubú dànù. Ẹjọ́ sí sọ́kò tí mo bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ lọ bá.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ nípa Olúwo. Ẹ ti ń gbọ́ ẹ̀jẹ̀ ọ̀gbọ́n ìwé ìṣèlú yín. Olúwo mo gbó, Olúwo ti gba sílùú.
Èyí tá a ti gbọ́ lẹ́ẹ̀kan nìyẹn. Ẹ má bínú, mo fẹ́ wá.
Ẹ̀lú ẹ̀ka lẹ́sà o.
Ètò jóbè.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Yes, sà.
Ẹ wà ókè mà.
Adúpẹ́ fọlọ́run sà. Ọmọ Ìwó ni mí. Tó mo wo mo free lẹ́nu tó mo wá wo program ní ọ̀pẹ̀ sí. Nítorí ẹ̀ ni mo ṣe pè. Yes, sà.
Inú mi dùn fún bí ẹ ṣe bá wa dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ wọn. Ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi ni pé ó dà pé ojú àwọn èèyàn wá sì dúdú ní òsín ní Nàìjíríà, Manchester ni mo ti ń pè yín. Ojú ó dà pé ojú wọn sì dúdú ní Nàìjíríà, ní Ìwó.
Nílùú yín.
Torí ọba ọmọ agboolé kan náà ni wá, ọ̀gá Rasidi.
Rasidi ní ti kété ní o.
Mi ò fẹ́ dárúkọ mi torí ọmọ kékeré ni.
Má dárúkọ ẹ.
So kí bàbá mi tó kú, wọ́n wà lára àwọn tí wọ́n fáwọn lẹ́bi bọ́tọ́ ọmọlúàbí ni wọ́n pè wọ́n.
Ni wọ́n pè wọ́n. Bàbá wọn.
Ọdún ní oṣù ọmọdé mo mọ bàbá wọn. Ìwà ní ilé wọn, nínú ilé tí wọ́n ti jáde, kò séèyàn gidi kan bẹ̀.
Ṣé gbọ́?
That very statement.
Bàbá wọn gan, ó lè ṣe duplicate ẹ̀ ní èèyàn kọ́pì èmi ẹ̀ tó tóun.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ìkọlá.
Bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní bàbá yẹn ní elephantiasis ẹsẹ̀ méjèèjì, pé kò lè wọ bàtà. Pé
Bàbá wọn tiẹ̀ ti kú nípa kí bàbá mi tó kú.
Nígbà yẹn wọ́n ló ti
Torí bàbá bàbá wọn. Bọ̀dá ni pọ̀sí mi máa ń pe bàbá wọn, bàbá tó bí Ẹ̀kọ́lá bàbá wọn. Ó bàbá wọn òun kò ń ṣe èèyàn gidi.
Ṣé gbọ́?
Wọ́n tẹ́lẹ̀ ìwà tí wọ́n ń wù ní kì í ṣe àjòjì, ìwà tí wọ́n máa ń wù ní. Tẹ́lẹ̀ gbogbo àwọn tó jẹ́ àbúrò bàbá wọn gan. Bíi kí wọ́n náà wọ́n wá láti ta, wọ́n gbẹ́jẹ̀ wọlé, kí wọ́n ti nà wọ́n pé wọ́n dín nǹkan. Àwọn bàálà tí wàá àwọn bíi mo lè sọ pé ẹ̀gbọ́n àtàbúrò lèmi àti wọn. Torí wọn ń ṣe, ṣùgbọ́n ìwà tí wọ́n ń wù, wọ́n ń jẹ́ nǹkan àtijọ́ fún irú àwa ìgbà. Òun kò ń ṣe iṣẹ́ ẹ̀mí pé ìwò ní tó ti bà wọ́n jẹ́, òun ni pé ẹlẹ́kùnmẹ̀kùn, òun ló fi ń kó wọn, òun ló fi ń tú wọn jẹ. Ojú wọn ò là. Torí kálójú wọn wà ní wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe kì í ṣe nǹkan tó ba, nǹkan tó kò ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Àwọn fájẹ́ ṣe nà án. Wọ́n àti ẹ̀ bí àti ìgbàjú nígbà Bímbọ́lá.
Wọ́n sàmọ́táyé ṣe.
Ṣùgbọ́n gbogbo wa la mọ bàbá Fádèṣe.
Bàbá alálùbáríkà.
Náà bá gbogbo ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Wọn ò lè bàjẹ́, Ifá ló má wọn.
Wọ́n àtẹ ilé ọ̀ǹkọ́, wọn àdúrà ní ọ̀ǹkọ́.
Ilé ọ̀ǹtọ́.
Wọn ìtọ́ yẹ kí wọ́n ṣe.
Ìpèbí níjẹ́ bẹ́ẹ̀, ìpèbí.
Ẹ̀gbọ́n mi jọ àgbà ní ọmọ ọba, àwọn ẹ̀gbọ́n mi wà ń bẹ̀. Ọjọ́ wọn àwọn nǹkan tó máa ń ṣe fún wọn bí ọba tó yẹ kí wọ́n wọ́n ṣe tí wọ́n ti bọ́ síta ní ọ̀tọ́.
Nípèbí ẹ bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ọ̀dẹ́ ohun tó sì ń dá àwọn èèyàn wa láàmú ni pé àwọn tó kàwé wà tí wọ́n fẹ́ fira wọn wọ́lẹ̀ nítorí pé gbogbo nǹkan ní Nàìjíríà òun tí wọ́n ti sọ́jọ́ ṣèjú. If not, ẹ̀wọ̀ a ní àwọn ìmáàmù tó jẹ́ ìmáàmù ńlá tó jẹ́ kí wọ́n tó débẹ̀ ni wọ́n ti jẹ, ni wọ́n ti fi wọ́n jẹ, ni wọ́n ti jẹ kínní tó jẹ́ bàbá wọn ní tí bàbá wọn ti bọ̀dá ti yọ wọ́n. Mi ò lè torí pé bóyá àgbẹ̀ àwọn agboolé ilé wọn máa tán, ó máa tán kí agboolé yẹn báyìí. Ẹ̀sìn ló fi ń tún wọ́n jẹ wọn láwọn ọ̀gá Mùsùlùmí. Gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn fake ni. Wọ́n ò fẹ̀sìn kankan.
Wọ́n fẹ́ lu jìbìtì ní jìbìtì.
Bàbá wọn ẹ̀ṣẹ̀ lẹ́sìn.
Bàbá ìṣẹ̀lẹ̀sìn.
Tó tó yẹn.
Wọ́n ní bí bàbá wọn náà ṣe fẹ́, wọ́n ní bàbá wọn náà wọ́n ló lọ sí ìwé, ó fẹ́ gbalé onílé kan tí wọ́n lọ kóòtù lọ́kọ̀ọ̀tù.
Bàbá ẹni tí mo ń sọ̀rọ̀ fún yín torí mi ò mọ bí ọ̀gá tí o tí bọ̀dá àti bí ọba jọba Bí ẹ̀gbọ́n àbúrò àgbà ẹ̀gbọ́n bọ́ọ̀dà bọ́ọ̀dà láàmú ọkùnrin ní màá pè wọ́n. Wọ́n sì ní ẹni tó yẹ kó jọba yẹn. Orí òṣèlú òun ni wọ́n fi tó wọ́n fi débẹ̀. Bàbá wọn nígbà wà láyé ojú kọ̀kọ́kọ́ rí ó wọlé. Gbogbo ìgbà náà wọ́n á sọ pé ẹ̀yin ò jọba.
Torí ẹ ti mọ̀ wọ́n ló jìbìtì, ẹ ti mọ̀ wọ́n lólè.
Lẹ́yìn ìpín ọ̀kàwé bíbí bí jìbìtì.
Làṣírí ìtọ́ka.
Olè nǹkan máa ṣe Àwọn ọmọ onímọ́tò ní ti gbogbo ẹ̀rọ fún kí wọ́n fẹ̀yìn káàkiri àkọ́kọ́ nínú ilé wọn.
Làṣírí nìyẹn. Fámìlì wọn.
Àti ọ̀dà wọn ọ̀dà mo gbúrò bọ̀dá yẹn, wọ́n wà ní London London wa. Bẹ́ẹ̀ tó bá jẹ́ bọ̀dá yẹn gan, I'm sure. Àti bọ̀dá kan báyìí tó wà lábújọ tó jábúrò bàbá wọn, àwọn méjì tí mo mọ̀ tí wọ́n yàtọ̀.
Tán ní láárí ní gbogbo mọ̀.
Owó wọn bí wọ́n ṣe tó wọn bàbá sójà. Ìyàwó bàbá wọn, bàbá ìyàwó tó bí bàbá bàbá wọn gan ìṣòro.
Ìṣèyàn.
Sọ̀rọ̀ gbogbo nǹkan tí wọ́n ń ṣe, àwọn òwe ló yẹ kí torí pé ìlú mi ní tòótọ́, ṣùgbọ́n wọ́n ti fi ẹ̀sìn ẹ̀gbọ́n torí pé Islam bẹ̀ sí i. Tó wọ́n ti ó ti tó wọ́n ó bọ̀dá ti mọ̀ pé tó jẹ wọ́n nìyẹn. Ló ti yá àtìgbọ́n ló ti kó wọn mọ́ra.
Gẹ́gẹ́ bí oúnjìbìtì.
Wọ́n ti mọ̀ wípé wọ́n láìsí Islam torí wọ́n máa ń sọ pé ìwé ìlú àpá. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé tó bá ti sọ pé àpá lòun, òun ò ṣe kínní, wọ́n rọ̀ tẹ̀lé òun, wọ́n tẹ̀sí. Ẹni tá a ti ń kó tá a ti ń tọra tá a ti ń kó bára wa ní Nàìjíríà nìyẹn. Eégún gbogbo iwájú ọ̀hún pálásì wọn gbójú bá a máa ń pè ní ìdí ògùn ibẹ̀ mo gbójú bá kínní yẹn ni. Ó sì wà látọ̀ wọ́n ní bọ̀ ní òsín lé ibi náà láti ń gbọ́ pé gbọ̀dà nìkan lọ gbé jù sínú odò ọba. Wọ́n ń gbé kúrò ní. Àwọn òòṣà tó ti pẹ́ tá a bá ń ṣe égún níwò irú rẹ̀, gbogbo àwọn tó wà ní òyìnbó náà máa ń wáyé, wọ́n máa ń eégún máa ń dùn níwò.
Bẹ́ẹ̀ èmi náà ti lọ.
Ó máa ń dùn gidi, gbogbo àwọn eégún ọba bóyá ní jẹ́ kẹ̀kẹ́ wá pálásì náà sí. Irọ́ èmi kò ní ìmọ̀ mọ̀ pé wọ́n máa pa ẹ̀rí bí Ìsìláàmù wọn tó pa yẹn, irọ́ ni wọ́n fi ń pa. Wọ́n ò ṣe kankan. Wọ́n fi ń bu wọ́n fi wọn tó jẹ àwọn aráàlú orí mistake tó máa ń ṣe, ẹ̀sìn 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 ẹ̀sìn. Mistake tó máa ń ṣe, ó ti mọ tó jẹ wọ́n ló sì fi wọ́n sórí level ẹ̀sìn.
Ẹ̀sìn.
Àwọn náà wá rò pé àwọn tí wọ́n bá tó ń ṣe tàwọn. Wọ́n tẹ̀ tí máa kà wọ́n tí ó ti finish wọn níwò. Wọ́n á ti bọ́ sórí. Wọn ò ní wọn. Wọn ò ní wọn. Wọ́n gbé wa sí. Mo máa ń wà bẹ́ẹ̀ tí bọ́dà bá ń gún wọn, mo máa ń dá sí. Wọ́n ti jìbìtì ni wọ́n nà án.
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀.
Wọ́n ní jìbìtì ni wọ́n. Ṣùgbọ́n nítorí wọ́n mọ ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan tó ń tẹ̀lé kiri, mo ti sọ̀rọ̀ tí mo ti sọ̀rọ̀ sí wọn pé bẹ́ẹ̀ rò pé ọba tòótọ́, bẹ́ẹ̀ rò pé mùsùlùmí gidi, bẹ́ẹ̀ tó ọmọ bọ̀dá ìtọ́ mi. Ẹ lè mọ̀ wọ́n, ẹ lè mọ̀ wọ́n ó bí mo ṣe mọ bọ̀dá Ràṣídì nítorí èmi mọ̀ wọ́n wípé mo mọ Mo mọ bàbá wọn.
Àṣírí èlétekéte.
Mo lè má gbẹ̀gbọ́n ìyá wọn torí ìyá wọn ti kú tipẹ́, ṣùgbọ́n mo mọ bàbá wọn. Ọ̀pọ̀ ọmọ rẹ̀ kankan gbogbo bí wọ́n ṣe yẹn gbà kò sí ọmọ rẹ̀ kankan nínú ilé wọn, kò sí ní ẹgbẹ́ ìparọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lẹ́yìn ìbọn ẹgbẹ́ tó wà ní London.
Àwọn jẹ́jẹ́ ni wọ́n, ẹ̀jẹ̀ lè mọ ẹ̀ lè dúró wọn. Ọ̀rọ̀ sábà ló bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ lè bẹ̀rẹ̀ ní ọlọ́bìnrin sá ọ, ẹ jọ sá, ẹ bí wọ́n ti ń tèmi padà, mo láwọn àlejò, àǹtí ẹ ti fáìn gan sá.
Ẹ máa gbọ́ ọ. Nǹkan wà tí mo fẹ́.
Àwọn á tún padà sà, mo ń bá ọjọ́ mo ń sọ̀rọ̀.
Mr. Rasheed ọba wa. Wọ́n ń sọ bọ̀dá mi.
Ìyẹn ní bọ̀dẹ́.
Wọ́n bá wò ẹfẹ́ máa fọdẹ yìí ní bàbá wa ń ta náà bẹ́ẹ̀ máa fẹ́.
Mo rò pé ẹgbọ́n ẹ sọ fún sísá yẹn pé òun sọ̀rọ̀ ọba wa níwò bọ̀dẹ́ ẹ̀ kì í ṣe bọ̀dá mi, wọ́n ń ṣe bọ̀dá mi pé bàbá bá wà láàrin ta gbogbo náà bẹ́ẹ̀ ṣe fọṣẹ yí mi nìyẹn. You can imagine that. You can imagine that. Ẹ wo, that is to that extent. Bí gbogbo àwọn tẹ́ ẹ rí tí mò ń play lẹ́ẹ̀kan yẹn, àwọn tí wọ́n ṣe ìyáláyà àdúrà oríṣiríṣi, àdúrà oríṣiríṣi, àdúrà oríṣiríṣi tí wọ́n ṣe fún mi ńlẹ̀ ń gbọ́ yẹn. So ní mi ò play yẹn. Àwọn tí wọ́n sọ̀rọ̀ ń pa Olúwo nìkan ni mo play. So àwọn tí bí yẹn náà sọ̀rọ̀ ń pa Olúwo, but wọ́n fi gbogbo bíi 50% náà fi ń ṣàdúrà. Kí n kàn play ẹyọ kan.
Ẹ̀ka ẹ̀ o.
Ẹ káalẹ́.
Ẹ kú weekend.
Àwọn ọmọ nìyẹn.
Prógámù tẹ ṣe lórí Olúwo yẹn lágbàá pọ̀. Mi ò tí ì rí ẹni tó fa kùnkùn ọ̀rọ̀ jáde báwọn rí. Tó wù tí gbòǹgbò tí gbòǹgbò.
Ẹ ṣe bàbá.
Akọsílẹ̀ ṣe o, èmi ò ní yìnyín ní kẹ́ni ṣèmí à wàá lò fi ta ẹ̀sọ́ ojú abẹ́ gan-an. Wọ́n sì ní ẹ̀yin bàbá wa lẹ lọ́nà tó bá dáni lójú kè é kọsẹ̀ lébè.
Kì í kọsẹ̀ sí, kì í kọsẹ̀.
Ẹni tó lúwo lọ́wọ́ à ń wẹ̀.
Ẹ ó tún ti rẹ́ lómi lénìí. Ẹ tún rí mi.
Ègé.
Ó tún ti rẹ́ lómi wà lénìí.
Ègé.
Ẹ ló ti rẹ́ lómi wà lénìí. Màá ṣẹ̀ṣẹ̀ wá fún ní sáìsì ẹ̀. Màá ṣe gbogbo tí mo mọ̀ ń pa ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ máa wá àsọ̀sà.
Ẹ jẹ́ tó rere ẹ gbọ́ kíkì.
Ṣé bàbá Sokoti ni mò ń bá sọ̀rọ̀ sà?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run ò ní gbàgbé yín, kò ní gbàgbé àwa náà lágbára Ọlọ́run. Nípa gbé dání pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú títóbi Ọlọ́run, wàláì kò ní dọ̀tá yín.
Àmín, àmín.
Àwọn tó tẹ̀lé Yorùbá tó tí wọ́n tẹ̀ tó gbọngbọngbọn, wọ́n tẹ̀lé yín, wọ̀nyẹn padà lẹ́yìn títí láéláé.
Àmín. Àmín, àmín.
Gbogbo ìgbàkigbà tí bá nọ́mbà wà ní ẹgbẹ́ òyìnbó lèmi ti ń pè, ó kàn ṣó nọ́mbà Nàìjíríà ní Paris ní France mo ti ń pè. Mo mọ̀ torí tí bá fẹ́ pe MTN ni mo ṣe rò mọ́ lọ Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo ìgbà tí bá ti wá wo prógàmù yìí, inú mi máa ń dùn, máa ń ṣàdúrà fún.
Inú rẹ ò ní bàjẹ́ láéláé.
Ọ̀rọ̀ ìjẹ́sẹ̀ ọba Yorùbá yóò bàjẹ́. Èyí tí mi ò tún mọ̀, ìgbà wọn wo interview yín ní ìsìn, interview tẹ́ ṣe fún bàbá Olúwo Òkè.
Olúwo Òkè.
Olùmọ̀ ń wò iwájú báyìí. Mo wá wo àwọn kan mi wà tí mi tún gbọ́ tí wọ́n tún tọ̀ mọ́lẹ̀ sí i. Ó dé àárín kan nígbà tó ń sọ̀tọ̀ kan láàárín bóyá bàbá Tẹ̀lú tó lọ ni àti bàbá tó ń gbà tí wọ́n jọ joyè nígbà yẹn. Nígbà tó wọn bàbá yẹn tó ní ìdí kankan tó wá lọ, bàbá yẹn jọ wọ́n lọ bá tí ó bá ṣe fún ọ. Tí bàbá yẹn wá ṣe fún omi dẹ̀ bọ́ lójú mi. Omi dẹ̀ bọ́ lójú mi, mo wò kí nìyẹn pọ̀ wípé èèyàn ló wà bí èèyàn báyìí. Inú mi bẹ́ẹ̀ dùn. Nígbà bàbá ọba yẹn, bàbá yẹn rẹ̀ ó fún látẹ̀síṣọ̀. Ó tọ́ ọkọ̀ pápọ̀ wo ìjà tó ń jà bóyá ọmọ mi ní ẹ̀yìn tó bá tó kí gbogbo ẹ̀ lè dá.
Ọ̀rẹ́ mi, ọmọ mi.
Ọmọ ọ̀rẹ́ mi, ọmọ mi ní. Bàbá yẹn náà wá sọ mú lọ síbi orísun àwọn tó ti lọ. Ó wá jòkó, wá tún fi búra lẹ̀ pé látọjọ́ òní lọ, tó bá ṣe búburú àbò bá tó ò bá parí ìjà tó pè sọ́dọ̀. Inú wọn fẹ́ fà lọ́bẹ̀ ni pé ní ìjọ wá gbọ́ pé Olúwo ìrà tí nìkan ń pè yẹn gan ló jẹ wọn lẹ́gbẹ̀ẹ́ tó fẹ́ ó ní bàjẹ́ gidi gan lẹ́gbẹ́ ń tọ́kù lójú. Bàbá tẹ̀ bá sọ̀rọ̀ ọba ìwọ́tẹ̀ tó ń dàpè wọ́n dàpè. Rashidi ò sọ tó yẹ ká dàpè mọ́. Tó ti tójú owó tó tún lẹ Yorùbá mọ́lẹ̀ gan. Tó nítorí wọ́n wò mí lára jù ní pé nígbà tó tún wá tí wọ́n gbọ́ pé ó tún lọ kú ló ta gbogbo tó yẹ.
Ó lọ búlọ́sà ẹ̀.
Wọn ò lè sọ pé ibi báyìí ni wọ́n ṣe lágbájá sí báyìí.
Ojú olórí àwọn bàbá bàbá.
Láì ṣe pé.
Àwọn bàbá tí ò ṣe gbẹ́ bàbá ẹ̀ tí wọ́n sọ̀ dára bíi ti bàbá ẹ̀.
Ó kàn wọ́n kọ́ wá jẹ́ gbogbo òru, kò wá jẹ́ gbogbo òru. Gbogbo ìlú tó ń tò tó ń tò tó jẹ́ pé gbogbo tó ń wọ ó kọ pé à ń lé kíní kan lọ, wọ́n ní kíní kò já gbádùn.
Ẹ wo, ẹ má jẹ́ kí n Ṣẹ́rí, mo lè play 50 lẹ́nu ìpè tí mo ti gbà lẹ́nu àná sí ni. Ṣùgbọ́n now, ẹ jẹ́ kí n wá sọ Friday tèmi gangan gangan. Ẹ jẹ́ kí n sọ Friday mi. Ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ Rasidi Elétíkété pé kí ló dé tí bàbá wọn ò lè wọ bàtà, kí ló dé tí bàbá wọn kì í wọ bàtà, kí wọ́n sọ reason. Ẹ tó wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé ilé onílé tí bàbá rẹ̀ fẹ́ gba, ilé tó rent, tó dẹ̀ lọ ṣèwé, tó dẹ̀ lọ kóòtù, tí wọ́n dẹ̀ gbalé fún onílé, ẹni ṣé lóòótọ́ ni àbí rọ́? Wọ́n lọ sí high court, wọ́n lọ sí court of appeal lórí ẹ̀, ó jẹ̀bi bọ̀ ọ̀nà méjèèjì ni, torí ilé onílé ni tó lọ ṣe ìwé lẹ́yìn. Ẹ tí mò ń wí yẹn, béèrè ẹ̀ dáadáa o. Èmi ò mi ní sọ́dún nǹkan báyìí kí n parọ́. Tó bá jẹ́rọ́ ni, kó sùn mí, kó sùn mí. Àwọn òkúta wà nílẹ̀ tí wọ́n wà sọ tó ṣẹlẹ̀, kó sùn mí. Now, ẹ tí wọ́n á béèrè pé ẹ dákun, ẹ Rasidi Elétekéte, níbo ni sàá ń bo lójú olórí ìyá ẹ wà? Níbo tí o fojú kan ìyá ẹ kó tó kú? Lẹ́yìn tó kú náà, níbo ló mọ̀ tí wọ́n sin sí? Ọmọ yẹn sí. Rasidi tẹ̀ ń wò yìí, àwọn bàbá tiwa ni wọ́n yan ìyá ẹ̀ lálẹ́, tí wọ́n fẹ́ ìyá wọn wá sí Ìbàdàn. Rasidi Elétekéte pẹ̀lú ẹ̀gbẹ́ alálùbáríkà tí ò ní sórí burúkú tí gbogbo ayé, gbogbo ẹ tó sọ̀rọ̀ ẹ̀gbẹ́ yẹn fún mi náà sọ pé èèyàn báyìí ni, èèyàn báyìí ni, èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni náà lóbìnrin yìí náà tó sọ yìí. Gbogbo àwọn tó ń sọ, mo bẹ̀ẹ́, dákun torí Ọlọ́run, foríjì mi pẹ̀lú tí mo ń sọ. Ọmọ sàn ní pókókó ní kópónpó báyẹn, dákun torí Ọlọ́run, má bínú sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ẹbí Rasidi léèrè, ẹbí léèrè pé ọmọ kan, kí ló kọ rẹ̀ sí ẹ̀ tí ń jẹ́ náà, kí ni wọ́n pe orúkọ ọmọ kan tí wọ́n ń pè ní Sàká tó kú sínú pálásì rẹ̀, Olúwo, ibo ló sin sí? Ọmọ ta ni? Kí ló pa? Kí ló pa ọmọ yẹn? Sàká lórúkọ ọmọ yẹn ń jẹ́. Kí ló pa? Ibo ló sin sí? Ṣé o dúró de àwọn òbí ẹ̀ kí wọ́n rí òkú ẹ̀ kó tó sin? Ṣé rí gbogbo ohun téèyàn bá ń ṣe láyé yìí, gbogbo ẹni tí téèyàn bá ń ṣe láyé yìí, kó rántí ọ̀la o. Bàbá ń Bàdágìrì, ọ̀rọ̀ ọjọ́ mi ẹ̀tọ́ nìyẹn, ẹ̀ máa gbọ́ níwájú bàbá ń Bàdágìrì. Ṣé rí, ẹ wo nǹkan tí ibi ni yóò béèrè. Bóyá èmi ni mò ń ṣe àìdá ni o, bóyá Olúwo ni o, bóyá èyí tẹ́ ń gbìjà rẹ̀ tẹ́ rí tí ò dá nínú gbogbo tó ń ṣe yìí ni o, ntí ibi ni á béèrè. Ntí gbìjà ńlẹ̀ Yorùbá á gbìjà ẹni tí ó bá tó bá yẹ kó gbìjà nínú wa. Èmi mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Rasidi Elétekéte. Kò sí nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tàhún tẹ́ ẹjọ́ kóra yíyọ, tẹ́ ń lérí, tẹ́ ń hide nọ́mbà tán fi ń pè mí, gbogbo nọ́mbà tẹ́ ń hide tẹ́ fi ń pè mí yẹn, tá a bá ti dórí system wọn ní line tẹ́ bá fi pè mí, wọ́n ò rí ń bẹ̀. Èmi tó ń jẹ́ ayé sí yẹn ni ẹ nídìí àti fi yẹn pè mí, torí mi ò tiẹ̀ nídìí àti wáyé káàkiri. Gbogbo ẹ̀yin tàhún tẹ́ ń dọ́jì, tẹ́ ń fi unknown number pè mí, ẹ̀ ń ṣe ra yín ni. Unknown number ẹ nínú aago tèmi àti aago tiyín ló ti jẹ́ unknown number. Unknown number kọ́ ló jẹ́ ní ìdí ẹ́ńjìn wọn lọ́hùn. Unknown number kọ́ ló jẹ́. So gbogbo ń tẹ́ ẹ̀ bá sọ, ẹ máa sọ káyé máa gbọ́. Ẹ mo lè fẹ́ káyé mọ̀ pé àwọn tàhún yẹn gangan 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 sì ni wọ́n fẹ́ tákù mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè mí nínú àwọn ọmọ wọn, mo gbọ́n tán sọ. Ṣùgbọ́n bí Olúwa mi bí ó ṣe yọ Yúsùfù nǹkan ga, bẹ́ẹ̀ ni ó yọ mí lọ́wọ́ yín. Àfi tó bá jẹ́ pàìdá ni mò ń ṣe lókù. Bọ̀ tó bá jẹ́ pàìdá lẹ̀ yín ń ṣe, ọ̀fìn ni. Wàláì wàláì, bí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ọwọ́ báyìí, ara rẹ̀ ni ó fi nà. Wàláì, inú olè ńlò kété tí wo ọmọ tiẹ̀.
Ẹ lè rẹ̀ mi fi ṣe nǹkan kan o, torí wọn ì má lágẹmọ lórí ewé, wọn ì bá rọ̀gìdìgbà lálẹ́ odò, wọn ì mọ́mọ ọlọ́rọ̀ láàrin ìlú. Bí wọ́n bá ní wọ́n má lágẹmọ lórí ewé, yóò déwé, yóò mọ bí ewé lọ ni. Bí wọ́n bá ní wọ́n mú àrọ̀ gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba òdòdó yóò mọ bódò sàn ni o. Bí wọ́n bá ní wọ́n mọ́ ọmọ ọlọ́rọ̀ láàrin ìlú, ọmọ ọlọ́rọ̀ daṣọ borí ìdí eégún ni. Eégún kan sí ìsílẹ̀ wọ̀ kánà. Gbogbo ẹ̀yin oníkàntànkàntàn, ẹ̀yin àdènàdé ni àásìkìní kan, ọjọ́ náà yóò kò bá wa, yóò kò bá wa. Ẹ̀yin ọmọ Yorùbá, iṣẹ́ àwọn tàhún ni mò ń jẹ́ fún yín o. Wọ́n ń lérí gan gidi ni, wọ́n ń lérí páwọn para wọn láìṣe mi. Mo kàn ní kí n mẹ́nu bà fún yín náà ni. So irú mi, mi ń sọmọdé mọ́, mo ti bímọ tó ti kú. Irú mi, mi ń sọmọdé mọ́, mi ò dẹ̀ ready àti bímọ mọ́. So kí ló tó kù? Ẹ ṣera yín ni. Bí ẹ bá fojú sẹ́nìkan lára pé òun ni ò fẹ́ kẹ́ achieve aim yín nípa gbígba Ìwó mọ́ ọmọ Yorùbá lọ́wọ́, tẹ́ ẹ wá ń target ẹ̀ káàkiri, ẹ para yín ni. Tí ògidì ọmọ báyìí tó bá ti jìn, ìjìn sórí ara rẹ̀ ni. Adigiṣẹ́gi bá ṣẹ́gi orí ara ẹ̀ ní sẹ́ẹ̀lì. Kí lè ń dara yín láàmú sí ẹ? Àbí ẹ ti gbàgbé wípé Ọlọ́run kì í ṣe ọba àkàrà? Ẹ ti gbàgbé pé Ọlọ́run yìí ṣe Ọlọ́run òjò ẹ̀yin alákatakítí ẹ̀sìn tẹ́ fẹ́ fi ẹ̀sìn bá ilẹ̀ Yorùbá jẹ́. Tó bá jẹ́ pé bí ànábì ṣe rán yín lè ṣe ń jẹ gẹ́lẹ́ yẹn, wàláhì ẹ̀rì jẹ́ ẹ̀ẹ́dẹ̀ jẹ́ débi èrè. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo ohun tẹ̀ ń ṣe ti ní ìyapa sí ọ̀nà ànábì Muhammad sallallahu alaihi wasallam, wàláhì ẹ̀ máa ṣìṣe ni. Ṣìṣe ṣìṣe tó ń bá ewúrẹ́ tí fi ń ṣe ọkọ ìyá ẹ̀, ṣìṣe ṣìṣe tó ń bá Rasidi elétekéte tó fi ń ṣìṣe káàkiri gbogbo ayé lọ́bẹ̀yìn náà. Àfi tó bá jẹ́ pé dáadáa lẹ́ ń ṣe, tó bá jẹ́ pé dáadáa lẹ́ ń ṣe, Ọlọ́run sọ ẹ̀san dáadáa fún yín pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ̀yin yẹn mi àtún ní rí mọ́ jù báyìí lọ lénìí. Ó ti sọ fún yín pé bọ́jẹ́ inú omi ni mo wà ń sọ̀rọ̀ Rasidi, àfi tó bá yí padà. Tí Rasidi bá yí padà tàbí kó mọ̀ọ́mọ̀ kọ lẹ́tà kó resign kó lórí ipò ọba. Mo wá fẹ́ sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹnikẹ́ni láti àsìkò yìí lọ tó bá fẹ́ fi ọba jẹ nínú ìlú wọn, tó yẹ kí wọ́n lọ rèé béèrè lọ́wọ́ Ifá, Ifá ni wọ́n bi léèrè. Gbogbo ọ̀rọ̀ tó bá rúni lójú, àbílẹ̀ léèrè. Tí ẹ bá ṣe ọ̀hún ẹ̀ òhun yín. Gbogbo ẹ̀yin olóṣèlú tó jẹ́ wípé táwọn ọmọ bàbá yọjú, instead kẹjẹ wọn lọ fi Ifá yan èyí tí wọ́n yàn láàrin wọn, tó jẹ́ wípé èyí tẹ́ ẹ mọ̀ pé ó jẹ́ party member yín lẹ́ẹ̀ support, bí ṣe rí náà lẹ́ rí yìí o. Ọ̀rọ̀ rẹ ti gbọ́ lẹ́nu àwọn tó sọ̀rọ̀ yẹn pé Rasidi Elétekéte kì í sọmọ alálùbáríkà right from time. Kì í dẹ̀ ṣe pé òun nìkan, wọ́n ní bí ìdílé wọn ṣe é ṣe ni lẹ́yìn àwọn bíi méjì, lẹ́yìn bóyá àbúrò bàbá wọn kan tí wọ́n ló wà níbi nílùú kan àti ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní London. Ẹ̀gbọ́n rẹ̀ tó wà ní London yẹn ò ní ṣìṣe tọ́lá yóò gbọ́rọ̀ ẹ̀ rí. Gbogbo ayé tó ti ròyìn ẹ fún mi gan. Dákun torí Ọlọ́run, tó bá ta sí ọlá ń bí ọ̀rọ̀ yìí, mọ́ bínú jọ torí Ọlọ́run. Mo fi Ọlọ́run Lédùmarè bẹ́ẹ̀, torí pé gbogbo ayé ló ti sọrú ọmọ tó jẹ́ fún ẹ fún mi. Bẹ́ẹ̀ ni ìgbà míì, lọ́pọ̀lọpọ̀ gbà tí ẹni nínú kòkò dúdú ńlẹ̀ kó funfun ti jáde, ìkòkò dúdú ẹ̀kọ́ sì fún. So ẹ̀yin èèyàn, gbogbo ẹnikẹ́ni tí ó bá jọba nílẹ̀ Yorùbá, ẹni tó bá tún fi ẹni tí ò tọ́ sí ọba jẹ ọba, àwọn alálẹ̀ ó jẹ níyà, yóò jẹ ìyà dọjọ́ alẹ́ ni lọ́wọ́ àwọn alálẹ̀. Kíní yìí ti pọ̀ jù. Ẹ kàn déédéé mọ́ ẹnìkan wúrúwúrú wúrúwúrú wúrú, jọ́ kẹta ẹ ti gbọ́ pàṣẹ fún wọn. Tí ẹ ẹlòmíì ò tiẹ̀ ní wọ́pẹ̀ bí yẹn rárá, ẹlòmíì ò ní wọ́pẹ̀ bí yẹn rárá. Inú kí náà ń porúkọ ẹ̀, fídíò tí mo ṣe ń jọ́ sí Lórí Ìkirè, Supreme Court ti dájọ́, ẹnìkan ti wà ní pèbí, wọ́n tó múwèé kóòtù high court wá torí pé ìjọba ló ń dún. Wọ́n ṣe é múwèé high court wá against ẹjọ́ tí Supreme Court ti dá. Àwọn ìjọba yìí náà la bá ń bẹ̀, àwọn olóṣèlú yìí náà la bá ń bẹ̀, àwọn olóṣèlú yìí náà la bá ń bẹ̀. Ẹ wàá sọ pé tí nǹkan burú, tí aburú bá wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹlòmíì lọ́jọ́ alẹ́, tí wọ́n ń jókòó sórí wheelchair, táwọn lè dìde mọ́, táwọn lè kúrò lójú kan mọ́, àti ráwọn èèyàn bẹ́ẹ̀ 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 tí wọ́n jẹ gbogbo owó orílẹ̀-èdè yìí tí wọn ò ná nínú ìdùnnú mọ́ láyé, tòun táwọn lè dá dìde mọ́. Nígbà tí tiyín náà bá wá já síbẹ̀ yẹn, ẹ wá ní mọ̀ bí tẹ́ ẹ ti kọsẹ̀, ẹ fọ́ọ̀sì ọba sí wa lọ́rùn. Nígbà tẹ́ ẹ bá fọ́ọ̀sì ọba sí wa lọ́rùn tán, ìgbẹ́ ò wá ní túbà, kò ní túṣe. Gbogbo ayé ló mọ̀ wípé tí wọ́n bá yan ọba, Ifá ni wọ́n fi yan ọba. Ìwọ tó bá mọ̀ pé mùsùlùmí ni ẹ́, ò lè ṣe kó o mọ́, ò lè bá wọn ṣe ẹbọ. Ò ní ìdí àti lọ jẹ ọba náà. Tí ìbá ṣe pé lórí burúkú léèyàn, jìbìtì téèyàn fẹ́ lù, téèyàn ti mọ̀ pé tóun bá ti dọba, òun lè gbalẹ̀ lọ́tún, òun lè gbalẹ̀ lósì. Jìbìtì tẹ́ fẹ́ lù náà ní máa ń mú yín, ní máa ń mú àwọn olùmíì fẹ́ kú sórí ipò ọba, because ó ti mọ̀ pé gbogbo tí wọ́n ń ṣe nínú ìdílé ọba, ó ò lè ṣe kankan bẹ̀. Kí ló lórí burúkú ẹ wá lọ? Kí ló lórí burúkú ẹ wá lọ? So àwọn alálẹ̀ máa dà wọ́n yẹn láàmú, ẹ máa sì ṣe bí Rasidi Elétekéte ṣe ń ṣìṣe, wọ́n máa ṣìṣe, wọ́n máa ṣìṣe, wọ́n máa ṣìṣe. Ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa la ojú wa, ẹ jẹ́ kí gbogbo wa náà mọ́ gbà mọ́